Ò lè táyé lọ́rùn, táyé lọ́rùn. Ò lè táyé lọ́rùn, táyé lọ́rùn. Gbogbo tó bá ń ṣe, ṣàmáṣe fọ́lọ́run. Kò dẹ̀ rántí ọjọ́ tá máa wọlé sùn. Ò lè táyé lọ́rùn, táyé lọ́rùn. Ò lè táyé lọ́rùn, táyé lọ́rùn. Gbogbo tí o bá ń ṣe, ṣàmáṣe fọ́lọ́run. Kò dẹ̀ rántí ọjọ́ tá máa wọlé sùn. Àbórí, àbórí, bó ṣe ń lọ, ọmọ ìyá mi àbórí. Bàbá mi gan fẹ́ kájò mi, but mo stand mo fi tẹ́lẹ̀ paná mi. Ọmọọba mo máa ń tẹ́wọ́ gan, mo dẹ̀ ń lonú kan. Tó bá distract mi, máa move on. Life mi kò fẹ́ wàhálà, I'm close to God. Ọlọ́run ló ń gbé mi lọ.
Àṣàkẹ́, Àṣàkẹ́, ya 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 ya, yo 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 yo. Ta ló ń tàn ẹ́, Mr. Man? Ṣé program tí mo gbọ́ yìí, ṣé lóòótọ́ ni àbí irọ́? Is that true? Ṣé lóòótọ́ ni? Ah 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 ah, ẹ̀yin ọmọ Nàìjíríà, ayé yín ti rùn. Wọ́n wo ọ̀pọ̀lọpọ̀ comment táwọn èèyàn comment. That is how we dey talk to all those baba to take care of their son, to take care of their daughter. Ah ah ah, Àṣàkẹ́. This is Ọba Solomon, Ọba Àgbáyé worldwide. I love you so much. Farabalẹ̀ kó gbọ́ mi. Hear me very well carefully. I give you 3 days to go back to that your father and go and take care of him, whether you like it or not. Because àwọn tó ń comment òfò yẹn, wọ́n ń tàn ẹ́ ni o, wọ́n fẹ́ bá yí ẹ jẹ́ ni o. Ha! Bí àtọ̀ bàbá ẹ ò bá dá ò ní sóríire. Ta ló sọ fún ẹ pé bàbá ẹ ò sóore fún ẹ? Tó bá wọn kí bàbá ẹ pa ẹ lọ́mọ. Ah, you need to take care of your father. Man, who tell you that? Gbogbo àwọn olóburúkú tó ń comment òfò orí burúkú yẹn. Ẹ ìdí kẹta sọ fún ọ nìyẹn, kó máa tọ́jú ọmọ ní kékeré, kó máa ṣe gbá, kó máa ṣàwó. No! Àwọn tẹ máa ń sọre fún níta yẹn, Àṣàkẹ́, àwọn tó máa ń sọre fún níta yẹn, oore wo náà ṣe fún ẹ? Padà, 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 kó lọ bẹ bàbá ẹ, kó dọ̀bálẹ̀. Tó bá yẹ pé bàbá ẹni lóòótọ́ o, àwọn kan tàn ẹ́ ni o. Tó bá yẹ pé bàbá ẹni lóòótọ́, lọ dọ̀bálẹ̀, kó sọ pé kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Má jẹ́ kí Nàìjíríà dáwọ́ fún bàbá ẹ o. Ègún ayérayé ní ó ṣeéṣe kó má mọ̀. Ọba àgbáyé ló sọ̀rọ̀. Mr. Man, go back to your father and go and take care of your father. No matter what your father do, I don't want to know it. Mi ò fẹ́ gbọ́ ọ̀kan tí bàbá ẹ ṣe, mi ò fẹ́ mọ̀. Ah! Àwọn ọmọdé wọn máa ti para wọn kẹ. Ta ló ń kọ́ yín? Ta ló bá yín? Who dey give you advice? Má ṣe, má try ẹ. Mi ò fẹ́ mọ̀ ọ̀kan tí bàbá yẹn ṣe. Lọ tọ́jú bàbá ẹ. Bàbá ẹni ni bàbá ẹni. Tí àtọ̀ bàbá ẹ ò bá dá ọ ní sóríire náà. Ó ṣeéṣe kó jẹ́ kí bàbá, ó ṣeéṣe kí bàbá ẹ má tọ́jú ẹni kékeré. Tí bàbá ẹ bá tọ́jú ọ, ó ṣeéṣe kó má débi tó dé yìí náà. Àtorí ìkànsì kan lọ́lọ́run. Mr. Man, go and take care of your father, whether you like it or not. That is my advice for you. Tó bá tẹ̀lé, wàá rántí mi lọ́la. Tó bá tún tẹ̀lé, wàá tún rántí mi lọ́la. Tó bá jẹ́ kí Nàìjíríà dáwó fún bàbá, ó léwu fún ìgbésí ayé púpọ̀. Olúpẹ̀pẹ̀ àjà kíá má yẹ kó pẹ́. Go and take care of your father. That is the key, whether you like it or not. I'm not begging you. Go and do that, whether you like it or not. G ayé ò ní bá ògùn ẹ̀jẹ̀ lójijì.
Ikú dédé àsìkò gbogbo ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà níbikíbi tí èyí ń wò wá, tí èyí ń gbọ́ wá. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí èyí fi ń wò wá, ojú náà mi àfọ́, etí tí èyí fi ń gbọ́ wá, etí náà mi àdì o. Ó rere bí iye létí yẹn mi àgbọ́. Ìwọ wọn a tó ń yí ká tó mú wá sí etí gbọ̀nyìn olólùfẹ́ rẹ̀ à ní gbogbo ibikíbi tí èyí ń wò wá. Ṣe mọ̀ pórí ètò náà là á ti mọ̀ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé tá a ti mọ̀ mú wá sétí gbọ̀nyìn. Ìwọ nípa ọmọkùnrin akọrin nì tí orúkọ rẹ̀ jẹ́ Àṣàkẹ́, òun náà mọ̀lámọ̀ yìí ká mọ̀ tó mú wá sétí gbọ̀nyìn o. Fọ́nrán kan lọ níwájúwájú bẹ́ẹ̀ nípa bàbá Àṣàkẹ́. Ṣé mọ̀ yí bàbá Àṣàkẹ́ wà lórí àìsàn tẹ́ tọrọ owó tó yí káwọn ọmọ Nàìjíríà kan ẹ̀pùn. Ìwọ ọ̀rọ̀ mọ̀mọ́ lágbára o. Ń yẹ ẹni bá fẹ́ di ọ̀rọ̀ ẹ̀ ẹni tẹ́ bá wádìí ọ̀rọ̀ lè fẹ́ di rẹ̀ gbọ́. Wáyà gbọ́ fọ́nrán tá a mú wá sétí gbọ̀nyìn. Kódà Àṣàkẹ́ gangan fúnra rẹ̀ ó mọ̀mọ́ ti sọ̀rọ̀ o nínú fọ́nrán àmúwá ẹ̀, ṣùgbọ́n ìmọ̀jẹ̀mẹ̀gbà yín lákòókò wọ́n ní ẹnu ọlọ́fà bíi yé láti gbọ́ mọ́ta. Ìwáyà gbọ́ fọ́nrán àmúwá sí etí gbọ̀nyìn wo A kí gbogbo yín tẹ́ ń subscribe fún wa, tẹ́ ń bá wa like rẹ̀, tẹ́ ń share fọ́nrán wa. Lágbára Ọlọ́run Elédùmarè, ohun yìí náà bá dáwọ́ yín lé, ohun rere bí iye là já sí. Fáfàní yín tètè subscribe kọ́ á, ó ní kinní kan bí aago bẹ́ẹ̀ tẹ́yìn léyìnbó pè ní notification bell. Ìmọ̀ tẹ kinní aago nǹkan hàn notification bell yín sílẹ̀. Ó mọ̀ láta ló lobó lóòrèkóòrè tá a bá tó ti mú fọ́nrán wá fún yín olólùfẹ́ rẹ̀. Ìwọ ìmọ̀ gbàgbé kí n share fọ́nrán, kí n like rẹ̀. Ohun yìí náà bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ Àṣàkẹ́, ọ̀dọ́mọkùnrin akọrin nì tí gbogbo àgbáyé mọ̀. Ìwọ kéèyàn náà kẹ́ sọ sábẹ́ fọ́nrán. Ìmọ̀ jẹ́ mi gbà yín lákòókò. Ìmọ̀ bínú bá a ṣe wọlé ló ṣe yẹ kí mi kí n, ṣùgbọ́n ọ̀rọ̀ ló ká mi lára. Mo kí gbogbo yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi tí ẹ̀ ń gbọ́ mi, níbikíbi tí ẹ̀ ń wò mí. Mo kọ́ ọmọdé, mo kọ́ àgbàlagbà lágbára Ọlọ́run Elédùmarè. Ìmì àṣìṣe o. Ìwọ ìmọ̀ jẹ́ mi gbà yín lákòókò. Ìwáyàwó fọ́nrán bẹ bí fọ́nrán Àṣàkẹ́ àti bàbá rẹ̀ bí bá tó ṣe lọ àtọ̀jẹ́ kí a gbọ́. Ire o, ó dìgbà ní olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà.
Asake, just take a look at your father. Why will you abandon your father up to the extent say you go come online, dey beg people for money, dey tell people say e no dey fine, make dem contribute money take help am, when be say his son na superstar? You dey Paris dey spend money anyhow, you dey put on different designers, take girls on trip, yet see the condition of your father. My people, this na wetin some people dey talk online about this particular man wey come out say he na Asake papa and he no dey fine, he need money. Now, some other set of fans dey call out this particular man, dey tell am say na because of say your son don dey popular, na make you come outside, open your mouth, dey tell people say you be Asake papa. Tell me, why did you abandon Asake ever since? Why you no take care of Asake? How come you were not present in Asake's life? Na now wey Asake don become global superstar, na now you wan come outside to dey tell people say na you born Asake? No be the mother don stand for Asake back since? My people, this na wetin dey happen ever since when this man come out. You see, this matter, we go look am from two sides. We no really know the history between Asake and the father. Although for previous interview, Asake don talk say na im mama na train am, na im mama na put hand for im back. But e no talk whether im papa dey alive or not. Now information come go round say the man is still alive. Now we no know whether this particular man don try to bridge communication or don try to renew him communication with him pikin. We don't know whether this man, ever since when Asake dey, e don try to see how e go fit take reconnect to Asake, or whether na the mom na dey block am. But now the man is ill. Asake, if you dey watch this video, I wan appeal to you. Whether this man dey present for your life or e no dey present, whether your mom was the only person standing by you at the end of the day or not, but abeg, now wey God don put you in a position of abundance, do not repay the heart of this man in such a way. Look how you fit take show a sign of support. After all, we dey help people wey no even dey related to us. Abeg, show love to your popsi. Send am small thing make e take balance. Abeg, so that whatever he is passing through, you go fit take care of am. The truth na say most times the quarrel between man and woman, pikin no dey ever get both side. Na the side wey dey with am na go explain wetin happen. Because last last, we no know wetin really cause the issue between your dad and the mom. But whichever it is, I'm not trying to support your dad, neither I'm trying to support your mom. All I'm looking for is the well-being of this particular man. God don bless you. Show am love. No be say you do bad, no be say anything, make nobody drag Asake. But abeg, in your abundance, una show mercy. My people, how una see am?
Yín olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, tí ń bá wa subscribe, tí ń bá wa like rẹ̀, tí ń bá wa share rẹ̀. Ọ̀rọ̀ náà mọ̀ ní ti gbọ́ ni o. Ọ̀rọ̀ Àṣàkẹ́ àti àbárẹ̀ àti ìyá ọba Solomon sọ, òun náà ní ti gbọ́ ni. Àṣàkẹ́ ti jáde, ṣé mọ̀ yí orin tó kọ ni, orin nì náà, ó mọ̀mọ̀ ní ìtumọ̀. Ìwọ ọ̀rọ̀ ju bí yìí lọ, bí bá tó ṣe lọ, àtọ̀jẹ́ kí a gbọ́.